Ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run ti là kalẹ̀ láti bùkún gbogbo olùkópa. Ẹ káàbọ̀. Ọ̀mọ̀wé WF Kúmúyì ni Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí láti tọ́ àwọn onígbàgbọ́ sí ọ̀nà tí ó lọ sí ìjọba ọ̀run àti láti ran ọ̀pọ̀lọpọ̀ ọkàn lọ́wọ́ padà sí ọ̀dọ̀ Kristi. Ọ̀mọ̀wé Kúmúyì tún ti ṣetán láti kọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́ lónìí. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀.
Jòhánù orí 19, 19, a sì ń wo ẹsẹ̀ 30. Ẹ̀yin ẹ wo ẹsẹ̀ 30 nínú Jòhánù orí 19 yẹn. Nítorí náà nígbà tí Jésù tà ń sọ nípa rẹ̀ yìí, òun ni ẹni tó tó fún èmi, fún ìwọ àti fún gbogbo wa, Jésù Kristi yìí. Nítorí náà nígbà tí Jésù sì ti gba ọtí kíkan náà, ó wí pé ó parí. Ẹ bá mi pariwo eléyìí nìkan pé ó parí. Jẹ́ kí n gbọ́ igbe yẹn. Ọ̀rọ̀ mẹ́ta níbẹ̀ yẹn, ó parí. Kí lè túmọ̀ sí? Ìgbàlà rẹ, ìràpadà rẹ, ìmúláradá rẹ ni o, ìdáǹdè rẹ. Ó ní ọ̀rọ̀ ìkéde ìkẹyìn pé àrùn ò ní wá sínú ayé rẹ mọ́, ìdájọ́ ò ní wá mọ́. Jésù Kristi lọ sórí àgbélébùú, ó kú lórí igi àgbélébùú. Ọ̀rọ̀ tó sì sọ káyìn, ó wí pé ó parí. Ìgbàlà rẹ, a ṣe àṣepé rẹ̀. O ò ní wọ̀tún wòsì mọ́. Níbo bọ́ ni ìwà, níbo ni ìdáríjì mi wà, níbo ni ìgbàlà mi wà? Rárá o. Nísinsìnyí a sọ pé ó parí. O ò ní mọ̀ sọ pé níbo ni òmìnira náà, níbo ni ìràpadà tó ti ṣe fún mi wà. Nínú ọ̀rọ̀ yìí ó parí. A ní ìràpadà nínú ọ̀rọ̀ yìí, a ní ìgbàlà nínú ọ̀rọ̀ yìí, a ní ìdáríjì nínú ọ̀rọ̀ yìí, a ní ìgbé ayé ọ̀tun nínú ó parí. Ẹnìkan sọ wípé àmín. Ọ̀rọ̀ tó kàn níbẹ̀ ó ní nísinsìnyí, nísinsìnyí, lónìí, nísinsìnyí, ní wákàtí yìí, ohunkóhun tí ó wù kí a ti sọ látẹ̀yìnwá lásìsiyìí yóò ti di ṣíṣe. Ó sì ní láti sọ wípé ìyẹn ó dúró títí di ọ̀la. Kò sọ wípé lọ́jọ́ ọ̀la, lọ́jọ́ iwájú. Ó sọ wípé ó ti parí. Ẹ ké hallelujah. Ìgbàlà rẹ yóò jẹ́ ìgbàlà ìsinsìnyí. Ẹ ké hallelujah. Ayọ̀ ìgbàlà rẹ ó jẹ́ ti ìsinsìnyí, ní wákàtí yìí ni yóò wá sí inú ayé rẹ lórúkọ Jésù. Ìmọ̀láradá rẹ, ìdáǹdè rẹ ti ṣe tán, òmìnira rẹ ó ti ṣe tán. Ó jẹ́ ní wákàtí ìsinsìnyí. Ẹ fún mi ní àmì ńlá. Ẹ mọ̀ pé àwọn mìíràn ànídà náà lẹ́yìn ìpàdé, ìwọ̀n wò, ìwọ̀n rí oníwàásù. Ó dáa láti ní oníwàásù. Tó o bá rí oníwàásù, ò ń bọ̀ pẹ̀lú ẹ̀rí rẹ ni o. Kì í ṣe wípé ò ń bọ̀ fún ìmúláradá, nítorí wípé Olúwa ti ṣe nísinsìnyí níhìn yìí, ó ti di ṣíṣe níbi tó jókòó tàbí tó dúró sí yẹn, nítorí wípé a ti ṣe ìkéde rẹ̀ wípé ó pa. Kí ni ọ̀tọ̀ kan? Ẹ sọ fún mi kí ó ṣe kí ni? Ó parí, ó parí, ó parí, ó parí. Ìrora rẹ parí, ìjìyà rẹ ó parí. Àmín. Àti gbogbo ìdálóró ẹ̀mí òkùnkùn ó parí. Kí lè túmọ̀ sí? A fìdí rẹ̀ múlẹ̀. Ohunkóhun kankan kò sí, ohunkóhun kankan tó tún ṣẹ́kù nínú àrùn yẹn. Kò sí èròrán àìrùn kankan tó ṣẹ́kù nílẹ̀ mọ́. A ti parí gbogbo rẹ̀. Ó parí. Àṣekágbá gbogbo rẹ̀ pátápátá. Iṣẹ́ ìyanu rẹ̀, àṣe àṣepé rẹ̀. Ẹ fún mi ní àmì tó dára. Ìdáǹdè rẹ̀, ó àṣe àṣepé rẹ̀. Ó túmọ̀ sí pé ó jẹ́ pípé.
Nígbà tí ó wí pé ó ti parí, Olúwa ti ṣe àṣepé rẹ̀. Mo rí ọ níbẹ̀ yẹn lónìí. Mo rí i wípé Olúwa ti ṣe àṣepé ìwòsàn yẹn, iṣẹ́ ìyanu ìwòsàn yìí, eléyìí gbogbo rẹ̀ ti di pípé, ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro rẹ lónìí ní orúkọ Jésù. Sọ fún Olúwa ní jẹ́jẹ́ nínú ọkàn rẹ pé Jésù Kristi, akàn mágbélébùú fún mi, ó kú nítorí ti tèmi, a sin ọ́, ó sì jí dìde nítorí mi. Báyìí mo ti pinnu n ó tẹ̀lé ọ fún gbogbo ìyókù ọjọ́ ayé mi. Àmín, àmín. Dìde dúró síbẹ̀, á gbàdúrà yìí báyìí. Bàbá, a dúpẹ́ nítorí ìpè tó ti jáde tọ̀ wá wá, ìpè. A dúpẹ́ nítorí ìgbàgbọ́ tẹ́ ti fi sí inú ọkàn àwọn èèyàn wọ̀nyí. Wọ́n mọ̀ wípé Jésù Kristi ó jí dìde fún òtítọ́ yìí, wọ́n sì gba òtítọ́ yìí gbọ́. Olúwa, mo gbàdúrà wípé nísinsìnyí ìyè yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn wá, ìgbàlà yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá, ìgbé ayé ọ̀tun àti ìyè ayérayé fún ẹnìkọ̀ọ̀kan tó dìde dúró báyìí tí wọ́n ń gbà yín gbọ́ ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà àti ìgbé ayé tuntun tó ń ti ìgbàlà lẹ́yìn. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ ti ṣe, ìgbàlà ti jẹ́ tiwọn. Ẹ fún wọn ní ìmúpadàbọ̀sípò báyìí, ẹ fún wọn ní ìgbàlà báyìí ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a mọ̀ láti inú ìkéde tí Jésù Kristi Olúwa wá kéde wípé ó parí, àìsàn ó parí, àrùn ó parí, gbogbo ohun tí ò ṣe déédéé, àìlera nínú àgọ́ ara ó parí. Olúwa, mo gbàdúrà nísinsìnyí wípé kí ẹ fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, ẹ já gbogbo àjàgà, kí ẹ sì bà gbogbo iṣẹ́ èṣù jẹ́ láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Olúwa, ẹ sọ olókòlòkò di òmìnira. Ìsìnwín yẹn, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí ìsìnwín kó di mímú kúrò lórúkọ Jésù. Nǹkan tó wú nínú àgọ́ ara kó pòórá báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́, Olúwa, ẹ la àwọn ojú yẹn kí wọ́n ríran. Ìdítí àti àìlèsọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ kán dẹ̀ sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Kánsà, amú ọ lára dá kúrò nínú rẹ̀. Ọgbẹ́ ẹnu, amú ọ lára dá kúrò nínú rẹ̀. Ohunkóhun tó jẹ́ àìsàn àjèjì, ohun àrùn àjèjì nínú àgọ́ ara rẹ, amú ọ lára dá lórúkọ Jésù. Gbogbo ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn, àfagilé. Ohun gbogbo tí ò bára dọ́gba kó di mímú kúrò. Olúwa, ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, lọ́wọ́ iwájú àti lẹ́yìn, láàrin gbogbo, nípasẹ̀ àwọn tó so papọ̀, nípasẹ̀ ẹ̀rọ ayélujára, lórí rédíò, lórí tẹlifíṣàn, níbi gbogbo, gbogbo àìsàn wọn, gbogbo àìlera wọn, gbogbo àrùn wọn pátápátá, a mú wọn kúrò lórúkọ Jésù. A mú ọ lára dá, a dá ọ nídè, a sọ ọ́ dòmìnira. Ìfarahàn àti ìfisí ìṣe iṣẹ́ àṣepé ní Calvary yóò farahàn nínú ayé rẹ. Amúmiláradá, amwòmísàn láti orí mi títí dé àtẹlẹsẹ̀ ẹsẹ̀ mi, amúmiláradá. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe, ó ti parí ní orúkọ Jésù ní àgbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé wípé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gclm.org/connect láti ṣàjọpín ìrírí, ẹ̀rí àti ẹ̀bẹ̀ àdúrà yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣeun púpọ̀.